What happened to people? Why can't you arrest those that are killing our people? Why is it that ever since Ogolis has been killed, nobody, police have not made any arrest? There has been no arrest. Nobody has been arrested. We should go and dialogue with our killers, and we should go engage our killers. Why the people that killed us and the
ALF Yorùbá TV.
Àyànfẹ́, ìlérí àtàdéhùn tá a ṣe fúnra wa náà ni pé bó bá ṣe ń lọ ní gbogbo ìgbà àti gbogbo àsìkò láàmú gbẹ̀yìn tẹ́jọ́ olólùfẹ́ wa débẹ̀ lórí ìkànnì ALF Yorùbá TV. Ẹ jẹ́ wá padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo tún fi wọlé òun. Kí ni ìṣẹ̀lẹ̀ lápá abẹ́ o? Ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ láìpẹ́ yìí. Kó tó di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí bẹ́ẹ̀ níròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí àwọn ògo wẹrẹ tán jí kó ní ìpínlẹ̀ Adamawa ò, nígbà tí akitiyan sì ń tẹ̀síwájú láti dóòlà àwọn tó kù lákàtà àwọn ajínigbé ọ̀hún. Wọ́n ti kógun káwọn oníṣẹ́ láabi mọ́ inú igbó wọn ní ìjọba ìbílẹ̀ Gwoza tí í ṣe ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ya bo ilé burúkú àwọn agbésùnmọ̀mí náà, wọ́n sì dáná sun ilé wọn ojú àjò kanlẹ̀. Yorùbá lọ́wọ́ tó ń dun ni a kì í fi sábẹ́ aṣọ làwọn ọmọ Ògóni náà fi ọ̀rọ̀ yìí ṣe o, pẹ̀lú báwọn Fúlàní ṣe ń ṣekú pa àwọn ènìyàn wọn ní ìpakúpa náà bá yarí máwọn ọlọ́pàá lọ́wọ́. Wọ́n ń pè fún káwọn Fúlàní ọ̀hún kán kúrò lórí ilẹ̀ bàbá wọn ní ìpínlẹ̀ Rivers. Ẹgbọ́n bí ilẹ̀ yóò bá gbèmí máa gboko ibòmíràn lọ òní Peter Obi àti Kwankwaso náà fi ọ̀rọ̀ yìí náà fi ṣe o, pẹ̀lú bá ṣe fẹ́ gbẹ́ òṣèlú ADC sílẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú NDC lánàá òde yìí. Kò dín ní Fúlàní darandaran tó nǹka wọn jẹ́ 41 táwọn ọ̀dọ́ inú ìlú àti ikọ̀ fìjìláńtẹ ìpínlẹ̀ Benue tá ti ṣekú pa báyìí, lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ fi ẹ̀sùn kàn wọ́n wípé àwọn náà ń kó àwọn agbébọn wọnú ìlú àwọn láti ṣekú pa àwọn ènìyàn ní ìpínlẹ̀ Benue. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe bẹ́ẹ̀ gbéra kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ lọ sáwọn orílẹ̀‐èdè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bó ṣe wà nínú àlàkalẹ̀ ètò ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọwọ́ àwọn ológun tún ti tẹ àwọn elégbòogi olóró márùn-ún pẹ̀lú ọ̀gọ̀rọ̀ egbòogi olóró tó fẹ́ lọ rí kó fáwọn agbébọn ní ìpínlẹ̀ Adamawa. Àkúbọ́jọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀sí láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fúròyìn lájọ balẹ̀ bó ṣe lọ náà làbàdọ́gba mímọ́ ṣe tàwákọ́ o. Àtìlẹ́yìn ìtẹ́jọ́ lólùfẹ́ wa náà lárí gbà ó ní òsì ní jẹ́ ká mọ kì í ká sì mọ kì í ká mọ lù yín lọ́gọ̀ ẹnu pé ṣeun ẹ̀kú gbogbo gbà. Kókó oníròyìn náà lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ló kù táwọn sísọ lójú eegun rẹ̀. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí àwọn ògo wẹrẹ tán jí kó ní ìpínlẹ̀ Adamawa nígbà tí akitiyan lọ láti dóòlà ẹ̀mí àwọn tó kù lákàtà àwọn ajínigbé ọ̀hún. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, lásìkò tí wọ́n ń ṣe àyẹ̀wò tí wọ́n sì gbìyànjú láti dóòlà ẹ̀mí àwọn ògo wẹrẹ èyí táwọn oníṣẹ́ láabi agbébọn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Adamawa ní ọjọ́ 3 oṣù karùn-ún ọdún tá a wà yìí, ní nǹkan dédé aago 5, aago 4:30 òru ó kọjá ìṣẹ́jú 2, ó ní wọ́n gbé ìgbésẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe ní àlàyé wípé àwọn ògo wẹrẹ náà jí gbé ní abúlé tó pè ní Kòròpàlámà ní ìjọba ìbílẹ̀ Madagali tí ń ṣe ìpínlẹ̀ Adamawa, èyí tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí wọn kalẹ̀ ní agbègbè Gúláàkì ní ìpínlẹ̀ Adamawa ọ̀hún, níbi tí wọ́n ti dárúkọ àwọn ọmọ ògo wẹrẹ náà: Barnabas Agbaku, ọmọ ọdún 12, àti Ruth Agbaku, ọmọ ọdún 10, nígbà táwọn àwọn méjì tó kù, Raila Apagu, ẹni ọdún 21, àti Njandri Apagu, ó wà ní àkàtà àwọn ènìyàn ọ̀hún, tó sì ní akitiyan lọ lọ́wọ́ láti rí dájú pé wọ́n tún dóòlà ẹ̀mí àwọn méjì tó kù kúrò lákàtà àwọn ajínigbé agbébọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ kó àwọn ènìyàn náà ní papámọ́ra. Wọ́n ti kógun ká wọn mọ́lé nínú igbó burúkú tó wà ní Gwoza tí ń ṣe ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ ya bo ibùgbé àwọn oníṣẹ́ láabi agbésùnmọ̀mí náà, wọ́n dáná sun ilé wọn, ó sì jó àjò kalẹ̀. Operation Hadin Kai ó ní wọ́n ṣe àṣeyọrí eléyìí ní ọjọ́ 1 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, ètí wọ́n bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ọ̀hún láti abúlé tó pè ní Gakara àti Ndova níjọba ìbílẹ̀ Gwoza tí ń ṣe ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, wọ́n ní níṣe ni wọ́n ya bo ibùgbé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tán domi àláfíà agbègbè náà tán dá láàmú, ṣùgbọ́n níṣe ni àwọn agbésùmọ̀mí ọ̀hún láti bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ tán sì ti júbà ìhòòrò ṣáájú kí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí ká tó débẹ̀. Àmọ́ o, níṣe ni òrí òní balẹ̀.
Kọ́mọ yìí nǹkan àwọn ọmọ ogun lẹ́yìn fi ọ̀rọ̀ náà ṣe nípa bẹ̀rẹ̀ sí ní ba ilé burúkú àwọn oníṣẹ́ láabi ọ̀hún jẹ́, tá sì sọ iná sí inú ilé náà, nínú èyí tí wọ́n ba ilé wọn jẹ́, tá sì jó lájò kanlẹ̀, kó tó di wípé wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà, kó tó di wípé àwọn ọmọ ogun lẹ̀ yìí wọ́n fi agbègbè náà sílẹ̀, wọ́n sì padà wá sí inú ìlú wọn. Yorùbá lọ́wọ́ tó ń dunni a kì í fi sábẹ́ aṣọ làwọn ọmọ Ògóni náà fi ọ̀rọ̀ yìí ṣe ò, pẹ̀lú báwọn Fúlàní agbébọn bá ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn ènìyàn wọn ní ìpakúpa náà bá yarí mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́, wọ́n sì ń pè fún káwọn Fúlàní náà kan fi ìlú wọn sílẹ̀, èyí ní ìpínlẹ̀ Rivers. Àwọn ọ̀dọ́langba ti ilẹ̀ Ògóni ní ìpínlẹ̀ Rivers náà mọ̀ ṣe bẹ́ẹ̀ túyáyá túyáyá jáde síta láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí ẹ̀sùn tó fi kà wọ́n Fúlàní darandaran agbébọn, nígbà tí wọ́n ní wọ́n ti ṣekú pa àwọn ènìyàn wọn láti ọjọ́ tó ti pẹ́, èyí tí àwọn agbófinró rí nǹkan kan ṣe fún àwọn ènìyàn ọ̀hún. Wọn ní láti gbà táwọn ti ń fọn rere, táwọn sì ti ń ké gbàjarè sáwọn agbófinró ní ìpínlẹ̀ Rivers, wọn ò rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ náà, torí pé àwọn agbébọn ọ̀hún wọ́n tún rìn, wọ́n yan fanda káàkiri inú ìlú, èyí tí wọ́n sì sí náà lẹ̀ wípé àwọn tájọ́ máa lù gángan inú fu àyàfu làwọn fi gbénu ìlú náà, tí kò sì sí pé wọ́n fi páńpẹ́ òfin mú ẹnikẹ́ni tó wu ìwà láabi yìí. Wọ́n ní fún ìdí èyí, wọ́n ti sún àwọn kan ògiri o bẹ́ẹ̀ báyìí báyìí, wọ́n gbọ́dọ̀ máa fi ìlú àwọn sílẹ̀ kán sì fòókè rajà, torí pé táwọn náà bá ṣetán láti ṣe ìkọlù sáwọn ènìyàn ọ̀hún, káwọn agbófinró kán má làwọn fi ìdájọ́ sọ́wọ́ ara wọn. Èyí ni ọ̀rọ̀ táwọn ọ̀dọ́ langba nílùú tí wọ́n ń sọ tọ́lọ́wọ́ dán wa, tí wọ́n sì fún wa ní fọ́nrán rẹ̀ tí ó ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ìròyìn náà.
What happened to people? Why can't you arrest those that are killing our people? Why is it that ever since Ogonis has been killed, nobody, police have not made any arrest? There has been no arrest. Nobody has been arrested. We should go and dialogue with our killers, and we should go engage our killers. Why the people that killed us are living peacefully? And you don't to go and engage. Sir, at this point, you are not being realistic.
I won't say more than that. I will deliver their message to the Commissioner of Police. But my AC want to chip in one or two words too.
A call for justice and protection of Ogoniland. We, the concerned citizens of Ogoniland, are compelled to raise our voice against the growing wave of violence and insecurity perpetrated by Fulani herdsmen within our communities. The recent attack in Yokuru, Ebubu, Sogo, Weke, which have resulted in the tragic loss of our innocent lives, have pushed our collective patience to its limits. This act of aggression is unacceptable or are unacceptable. We have endured enough.
Ẹ káàbọ̀ padà, ẹ tún já máa sún sọ́wọ́ iwájú báyìí. Ẹ gbọ́, bí ilẹ̀ yìí kò bá gbèmí, máa sì gbóko ibòmíràn lọ. Ó ní Peter Obi àti Rabiu Kwankwaso náà fi ọ̀rọ̀ ìfẹ́gbẹ́ òṣèlú ADC sílẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú NDC, ó ní wọ́n fi ṣe òun. Awuyewuye ọ̀rọ̀ ọ̀hún ti ń jáde láti bí ọjọ́ kan sí 2 sẹ́yìn wípé Peter Obi tó jẹ́ olùdíje láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023 àti Rabiu Kwankwaso tó náà jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú NNPP lọ́dún 2023 ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ forí okòó sọ̀dọ̀rùn láti fi ẹgbẹ́ òṣèlú ADC tó ṣẹ̀ṣẹ̀ ṣe bẹ́ẹ̀ gba àṣeyọrí rẹ̀ láti fi ẹgbẹ́ ọ̀hún sílẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú NDC, èyí Nigeria Democratic Congress. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Òun náà ní bá ṣe ní èdè náà ní bí wọ́n ṣe ní àjọsọ àwọn ènìyàn ọ̀hún nínú ẹgbẹ́ òṣèlú ADC ló fi orí sánpọ́n àwọn ènìyàn méjèèjì, Peter Obi àti Rabiu Kwankwaso, tí wọ́n sì forí okòó sọ̀dọ̀rùn darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú NDC láti lè rí dájú wípé àwọn díje dupò ààrẹ nínú ètò òṣèlú tọdún 2027. Lánàá òde yìí, ó ní wọ́n wá ṣe bẹ́ẹ̀ gba káàdì gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú NDC, èyí tẹ́ tó jẹ́ aṣáájú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, Seriake Dickson, tó ṣe bẹ́ẹ̀ kí wọ́n káàbọ̀ lórí ìlú tí ń ṣe Àbújá. Ọlọ́wọ́dàwà wọ́n fún wa ní fọ́nrán bí nǹkan ṣe lọ.
Your Excellency, Distinguished Senator Rabiu Kwankwaso. This is your NDC membership. On the other hand, ably supported by our leader, We present to the in-law that have already been accepted the membership card of the NDC.
A new Nigeria. Obi, Obi, Obi,
As a symbol of your entry, this is what we decorate you with. It's also
Amara.
Ẹ̀sùn káàbọ̀ padà. Òṣèlú ti dé, ó ń lọ lọ́tún àti lósì, àtúbọ̀ mọ́ gbẹ̀yìn débẹ̀ bí nǹkan bá tún ṣe ń lọ lábala ti ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀já wa máa sún sọ́wọ́ iwájú báyìí. Kò dín ní Fúlàní darandaran tó ń ka wọn jẹ́ 41 táwọn ọ̀dọ́ inú ìlú àti ikọ̀ fìjìláńtẹ́ ní ìpínlẹ̀ Benue tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa báyìí, lẹ́ni tí wọ́n fi ẹ̀sùn kàn wọ́n wípé àwọn náà gbàbọ̀dé fáwọn tẹ̀sí ń kó àwọn agbébọn wọnú ìlú láti ṣekú pa àwọn ọ̀dọ́ lágbà. Agbègbè tápè ní Bùsá ní ìpínlẹ̀ Benue, ó ní àwọn ọ̀dọ́ làǹgbà tí ikọ̀ fìjìláńtẹ́ fi àwọn ọmọ ogun lẹ̀ yìí nílẹ̀ tí wọ́n ṣe ní àlẹ́ wípé wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí ibùgbé àwọn Fúlàní agbébọn kan ètí wọ́n ń bẹ ní agbègbè Kàbẹ́ ní ìpínlẹ̀ Benue, tó tún pààlà pẹ̀lú ìjọba ìbílẹ̀ Pọ́rọ́gù ní ìpínlẹ̀ Niger. Ìtàn ní ìkọlù alágbára ọ̀hún ó ṣẹlẹ̀ ní 30 ọjọ́ oṣù kẹrin ọdún tá a wà yìí, nílẹ̀ tí wọ́n ní àwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ ọ̀hún àtàwọn ọ̀dọ́ langba ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ lọ sí ilé sílé tó sì fi páńpẹ́ òfin mọ́ àwọn Fúlàní darandaran. Ìtàn ni wọ́n jẹ́ afurasí alábọ̀dé tí wọ́n ṣe bẹ́ẹ̀ kó àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tó jẹ́ ti ikọ̀ Al-Qaeda Ansaru tí wọ́n ń kó wọn wọnú ìlú ọ̀hún láti ṣekú pa àwọn àgbẹ̀ àti àwọn ọ̀dọ́ làǹgbà. Nínú àlàyé tí ẹni tó jẹ́ olórí inú ìlú tó pè ní Kọ̀ǹkóṣò èyún Ahmad Ali èyí tó ṣe fáwọn oníròyìn, ó ní àwọn ènìyàn náà wọ́n wọnú ìlú wa tó sì bẹ̀rẹ̀ sí ní fi páńpẹ́ òfin gbé àwọn Fúlàní ọ̀hún nígbà tó sì ní àwọn tán yarí láti jẹ́ kí wọ́n fi páńpẹ́ òfin gbé àwọn. Ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún náà ń ṣe ikú pa ètò ní òǹkà àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra ó jẹ́ 41 nílẹ̀ tó ní wọ́n fi ẹ̀sùn kàn wọ́n wípé wọ́n gbàbọ̀dé, wọ́n sì tún kó àwọn agbébọn wọnú ìlú láti ṣe ikú pa àwọn ènìyàn, pàtàkì jùlọ àwọn olùgbé ìpínlẹ̀ Benue, lórí ìkọlùkọgbá gbogbogbà tó ti máa ń wáyé ní ìpínlẹ̀ ọ̀hún. Níṣẹ́ náà wá sí ní àlẹ́ wípé wọ́n ti kàn sí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Benue. Ìtànà yìí tí wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn ò lọ́wọ́ nínú ìkọlù alágbára náà o, nílẹ̀ tí wọ́n sì sọ nímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ṣe ikú pọ̀ ọ̀hún wọ́n jẹ́ Fúlàní darandaran tí wọ́n sì lọ́wọ́ nínú ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí èyí tí wọ́n fi ẹ̀sùn rẹ̀ tí wọ́n fi kàn wọ́n. Bí nǹkan bá ṣe tí wọ́n ń lọ, àtúnjẹ kẹ́ máa gbọ́ lórí ìkànnì Ẹlẹ́bí Yorùbá TV, torí wípé wọ́n láwọn Fúlàní náà wọ́n ti ń dira ogun láti ṣe ìkọlù padà sí àwọn ènìyàn ìpínlẹ̀ Benue, pàtàkì jùlọ ikọ̀ fìjìláńtẹ́ àtàwọn ọ̀dọ́ tán ni wọ́n lọ́wọ́ nínú ìkọlù tó ṣe ikú pa Fúlàní 41. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbéra kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ láti ṣe ìrìn àjò rẹ̀ lọ sáwọn orílẹ̀-èdè mẹ́ta tó là lálàkalẹ̀ ètò. Lánàá òde yìí tí ń ṣe ọjọ́ kẹta inú oṣù karùn-ún ọdún tá a wà yìí, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tẹ bàálù rẹ̀ létí kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ lọ sáwọn orílẹ̀‐èdè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ètí wọ́n ṣe ní àlẹ́ wípé ibẹ̀ làárẹ̀ ti fẹ́ dúnàdúrà lórí bí ìdàgbàsókè yóò ṣe bọ́ orílẹ̀‐èdè Nàìjíríà àti orílẹ̀‐èdè ọ̀hún nípa àjọṣepọ̀ tó mọ́yán lórí tí wọ́n jọ máa ṣe. Àwọn orílẹ̀‐èdè wo? Wọn dárúkọ orílẹ̀‐èdè Faransé tó ń pè ní France, orílẹ̀‐èdè Kenya àti Rwanda. Nílò tí wọ́n sì ṣe ní àlàyé pé ààrẹ ti gbéra láti àná. Ọlọ́wọ́dán wa ẹ̀fọn fúnra rẹ̀. Ẹ káàbọ̀ padà. Ilé náà láfi ṣẹnu wa ní dédé síbi. Ọwọ́ àwọn ológun tún ti tẹ àwọn elégbòogi olóró márùn-ún pẹ̀lú ọ̀gọ̀rọ̀ egbòogi olóró tó fẹ́ lọ rí kó fáwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Adamawa. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lágbègbè tó pè ní Filimbo, ìjọba ìbílẹ̀ Mubi tí ń ṣe ìpínlẹ̀ Adamawa ni wọ́n fi páńpẹ́ òfin gbé àwọn afurasí márùn-ún lánàá ọjọ́ kẹta oṣù karùn-ún ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 4:30 ìdájí. Òní wọ́n ní wọ́n fi páńpẹ́ òfin gbé àwọn ènìyàn ọ̀hún níbi tó ti dárúkọ Muhammadu Usman, ẹni ọdún 28, Abubakar Ali, ẹni ọdún 26, Sani Usman, ẹni ọdún 28, Muhammadu Kabiru, ẹni ọdún 29, àti Okasha Muhammad, ẹni ọdún 25. Nílẹ̀ tí wọ́n ṣe ní àlàyé pé wọ́n bó ohun jẹ olóró, wọ́n bá egbògi olóró lọ́wọ́ wọn, tí wọ́n sì ní wọ́n jẹ́ afurasí tálọ́rẹ̀ ń kọ fún àwọn agbésùmọ̀mí láti lò ní inú gbọ́tàn fi ṣe ibùgbé ní ìjọba ìbílẹ̀ Mubi tí ń ṣe ìpínlẹ̀ Adamawa. Wàyí wọ́n ní ìwádìí ti bẹ̀rẹ̀ lórí àwọn ènìyàn ọ̀hún, lórí ibi tí wọ́n ti rí egbògi olóró àti ibi tí wọ́n ń kó lọ, nílẹ̀ tí wọ́n sì ní wọ́n fojú winá òfin ní kòpẹ́kòpẹ́ tí ìwádìí bá ti ṣe bẹ́ẹ̀ tó fojú wọn tán.
Mo kí ó níyàn wípé ẹṣẹ ọlọ́bẹ̀ ẹṣẹ yìí tẹ́ bá wa jẹ́ kú àìbínú ṣe mọ̀ pé kò ní dòkó pọ̀ ṣókí ó náà ní ọbẹ̀ ògè yìí náà láàfin mọ́ kíra wa wípé ó dàbọ̀ fún ti àsìkò yìí títí dìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ire àtayọ̀ láfi pàdé. Mo kí a wípé a kó àmójúbọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ owó àtìgbéga òun lè yóò jẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.